Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin lóòótọ́ ta Ọlọ́run káàkiri àgbáyé pátá wípé ojú tẹ fi ń wo nìfọ́, èyí tẹ fi ń gbọ́wọ́ nídìí. A sì kú tí ọba tuntun ti Aláàfin Ọ̀yọ́ tí wọ́n jẹ. Pé awuyewuye tún lọ lórí ẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn wa àmọ́ àwọn tó ṣẹlẹ̀, àwọn ò ní tẹ́lọ́rùn. Ẹ̀yin lẹ pariwo pariwo pariwo, wọn ò jọba, wọn ò jọba, wọn ò jọba, wọ́n tún jọba, ẹ̀ tó ń pariwo náà ni. Kí lẹ fẹ́ gangan? Ibẹ̀ wọn sí ẹ̀kọ́ lèmi lọ. Fọ́nrán kan ni mo rí, fídíò kan ni mo rí tó bá mi nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọba aládé yìí náà ni, lórí àwọn ọba alábọ̀dé, lórí àwọn tí wọ́n ń dojú tì náà Yorùbá. Ọba aládé kan ni mo rí ní tó jọba Yorùbá tó dojú tì náà bàbá rẹ̀, tó dojú tì àpèrè ibi tó jókòó lé. Ọba Ẹdẹ, nǹkan kankan ló tẹ̀ ń ṣẹlẹ̀. Emir Ìlọrin àti àáfàá wọn kan lọrin, Faruku Òǹkíjìpá, ọmọ àwọn méjì fẹ́ra wọn, wọ́n ń ṣèyàwó. Ọba Ẹdẹ Tìmì Ẹdẹ ó wá lọ kí wọn ní emir, ní pálásì emir Ìlọrin. Tìmì Ẹdẹ ọba aládé ni o. Tìmì Ẹdẹ sì sọba kékeré lẹ̀ Yorùbá. Ara àwọn ọba àgbà ni ọba àkọ́kọ́ ní Tìmì wà nílẹ̀ Yorùbá. Ọba Tìmì wá lọ kí ọba Ìlọrin. Ọba Tìmì wá ó wá kúnlẹ̀, ó bẹ̀rẹ̀ bí ṣe ń dọ̀bálẹ̀ ní ra mútu ní ra ní ra mú ní ra mú níwájú emir ọba Yorùbá. Ọba Yorùbá wá ń gbára dálẹ̀ níwájú emir. Ṣé tí mo sọ yé? Ọba aládé ń gbára dálẹ̀ níwájú emir. Emir òǹgẹ̀lẹ̀. Ọba aládé ń gbé orí adé yílẹ̀ níwájú emir òǹgẹ̀lẹ̀ tí wọn ò sọ̀rọ̀ kankan fún, kò wọ̀ pẹ̀bí, wọn ò sọ̀rọ̀ kankan. Wọ́n kàn pé àwọn jọ náà ni, wọ́n sì táfẹ́ táwọn bá fẹ́ jẹ emir àti wọn, wọ́n kàn pé àwọn jọ, wọ́n sì mọ kéwú. Ó dọ̀bà náà nu ló bá tán. Àtọba tó wò pẹ̀bí tán sọ̀rọ̀ fún, torí yẹ àwọn nǹkan kan tó ń gò lè tètè ta ròyìn pẹ̀lú orí adé, orí adé ó wá lọ fi bẹ̀rẹ̀ níwájú òǹgèlè. Ṣe rí báyìí? Mufti wo àtẹ́míàwó, Mufti wo àtẹ́míàwó, ṣé n tẹ́ ń polówó ńlẹ̀ Yorùbá ni àbí tẹ́ ń polówó kọ́ ni? Ṣé n tẹ́ fẹ́ sọ gbogbo ọ̀nà Yorùbá dì ní? Mufti wo àtẹ́míàwó, ẹ̀mí àtòkùnrin ẹ̀ lọ́ba, ṣé n tẹ́ fẹ́ sọ ìran Yorùbá dì ní? Ṣé n tẹ́ fẹ́ sọ ilẹ̀ Yorùbá dì ní? Ṣé ẹni bí tẹ́ ń gbé wa lọ́lẹ̀ Yorùbá báyìí? Ṣé ẹni bí tẹ́ ń gbé wa lọ? Gbogbo ọkọ̀ dáadáa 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 táwọn bàbá wa ti tún ṣe lọ síwájú, ẹ̀yìn sì ń bàjẹ́ bọ̀ látẹ̀yìn. Gbogbo àwọn nǹkan èèwọ̀ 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 èèwọ̀, ẹ̀yìn sáà ń dẹ́ kó wẹ̀ mẹ́sàn-án mẹ́wàá mẹ́sàn-án mẹ́sàn-án mẹ́wàá mẹ́wàá, ẹ̀ sì ń tọ́ bọ́ gbọ́ ẹ̀ lójú. Ẹ wá ní káwa tá a jọmọ ọkọ Yorùbá ká mọ́ sọ̀rọ̀ ká dákẹ́, sáà mọ́ wòran ni, sáà mọ́ wòran ni. Àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí, àwọn káwọn ẹgbẹ́ ọba yẹn ọ̀nbù ni, ọ̀nbù wèrè wo. Torí mo fídíò mo fídíò àbá wa Adéyẹyè kan náà tí wọ́n bá kí ni sọ̀rọ̀, tí wọ́n bá ẹ̀mí àwò, tí wọ́n bá sọ̀rọ̀, tí wọ́n bá ní gáàdì ẹ̀ pé ẹ sọ́rí sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ní táwọn abayín àná ò ṣe, ẹ̀yin tá à ń pè ní ojúlówó ọba, ọba àkọ́kọ́ lẹ̀ Yorùbá, ẹ wá ń ṣe yẹsà yẹsà fáwọn tí ẹ pé wọ́n sọ àwọn àmútáyé pé wọ́n sọ ọmọ ọkọ, àbí sọmọ ọkọ lè wá dúró, sọmọ ọkọ lè dúró báyìí wọ́n sọ pé ilẹ̀ bàbá òun Olódùmarè làwọn mọ̀ bọ̀ ẹ. Ó ní ìjà ti bẹ̀rẹ̀ láàrin Olódùmarè àtòòṣà. Ẹ ṣe irú èyí lè mọ̀ pé lọ́ba ẹ tó ní báyìí ní ìsìn báyìí, ìjà ti bẹ̀rẹ̀ láàrin Olódùmarè àtòòṣà. Wọ́n mọ̀ pé kí ewu lélẹ́yìí sẹ́fẹ̀lẹ̀ lóògùn mu ni àbọ̀fẹ́lẹ̀ ń gbómu. Ìjà ti bẹ̀rẹ̀, mọ̀ wo fídíò yẹn, ìjà ti bẹ̀rẹ̀ láàrin Olódùmarè báyìí àtòòṣà. Wọ́n sì máa sọ̀rọ̀ bí ẹ torí rẹ̀ kú ráúráú. Ẹ tí máa fọ́ fídíò yẹn, bá wà fídíò yẹn náà, ó gbé máìkì ẹnu, ìjà ti bẹ̀rẹ̀ láàrin Olódùmarè báyìí àtàwọn òòṣà. Olódùmarè wá dá òòṣà tán, agbára rẹ̀ wá ká mọ́. A jẹ́ pé òòṣà ń wulẹ̀ ju Olódùmarè lọ. Wọ́n á jọ wọ̀ yá àjà, wọ́n á jọ wọ̀ yá àjà. Ẹ ìjà ti bẹ̀rẹ̀ láàrin Olódùmarè báyìí àti òòṣà, gbogbo òòṣà Olódùmarè yóò parẹ́. Ẹ Olódùmarè tó dóòṣà, ó wá fẹ́ bá a jà, ó wá sẹ̀ nílà ní tó dá àti kí ìwọ wá ìwọ tó kura ẹlẹ́mìà níwò. Ìwọ wá ló sọ fún wa pé ló àṣẹ mọ̀sàlẹ̀ fáwọn bàbá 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 wa tó ti wà tipẹ́ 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 tí ó dàrú mọ́ lọ. Àwọn babaláwo kò dàrú mọ́ lọ. Ayọ̀ ọ̀tọ̀, ayọ̀ òòṣà ọ̀tọ̀, ayọ̀ Olódùmarè ọ̀tọ̀, látàrí àwọn àbá bó ṣe wà nú. A sì gbé kan kọlù kan, a sì pò sàlọ́lọ́hún àfìgbà wọdé tó wá ń kó mẹ́sàn-án mẹ́fẹ̀ẹ́ mẹ́sàn-án mẹ́wàá. Ìwọ náà ní pẹ́ gbádé lẹ́ni ìsìn tó mọ wé láwà ní àtòwọn àti Mufutau, wọ́n sàwá nílẹ̀ Yorùbá lá, wọ́n sà ń kó mẹ́sàn-án mẹ́wàá. Ẹ jọ̀ọ́, nígbà yí àwọn bàbá wa láwọn ọba àná tó ti lọ, èwo lẹ gbọ́ wípé ó lọ bá emir nílé tó wá kúnlẹ̀, tó wá ń bẹ̀rẹ̀, tí wá ń parú burúkú kiri? Emir wá jókòó rẹ́gẹ̀dẹ̀, òun á sì báyìí, ìyẹn sì báyìí, bí kí n ránkò mọ́lẹ̀ kó bí kí n ránkò mọ́lẹ̀ kó rí ọmọ sísá fún mọ́. Emir wá jókòó báyìí. Ẹnìkan náà mo wá comment sábẹ́ fídíò yẹn kó sọ pé àgbàlagbà lẹ́míà. Ṣé àgbàlagbà ó dé ọ̀rọ̀ lọ́balọ́ba? Fọmọ kí bá ti jọba, ó ti dàgbà, ó ti wà ń kó àgbà. Ohun tó ń dùn mí jù nìyẹn. Ohun tó ṣeun àìbá mọ̀, èyí tó dùn mí jù nìyẹn. Àìbá mọ̀ bàbá wa Ọ̀jájá kò sí pàṣẹ táwọn ní lọ. Àìbá mọ̀ kó mọ̀ jẹ́ kí pàtí ó tún lọ pa irú bàbá wa Ọ̀jájá àti irú ẹ́míà wọn, ẹ́míà lọrin papọ̀, tí bàbá wa Ọ̀jájá náà wá sí àpá burúkú fẹ́ bí àlọ́rin. Èyí ó dùn mí jù ni o, torí mo mọ̀ kó Ọ̀jájá náà lè ṣe, mo mọ̀. Èyí ó dùn mí jù nìyẹn o. Bí àwọn ọba àná wọ́n yẹ lọ pàtí lọ́mọ gé bẹ́ẹ̀ de kéèkì tẹ́yìn eléyìí ṣe yìí. Àwọn ọba àná lọ́mọ pàtí, wọ́n yẹ fojú ọlá gbolẹ̀ tẹ́yìn eléyìí ṣe yìí. Àwọn ẹ̀yìn ilé kan fojú adé gbolẹ̀ ní táfẹ̀ yìí ìjọba. Wọ́n ẹ mọ́ lọ pàtí eléyìí, mọ́ lọ pàtí eléyìí, mọ́ jáde. Iyì tó yẹ kó fẹ̀yìn lọ́ba lọ́ba ládéládé Yorùbá, wọ́n wá lọ fún àwọn ńlá wà ní tí ò jọ Fúlàní, tí ò jọ Yorùbá. Iyì tó yẹ kó fẹ̀yìn lọ́ba lọ́ba tí ọba aládé Yorùbá, wọ́n wá lọ ń gbé fáwọn Fúlàní. Tí wọ́n sì pé ń gbé fáwọn Fúlàní gangan, ẹ̀yin ọba aládé fúnra yín lè wá ń gbé fún àwọn Fúlàní. Òǹgèlè ọba aládé wa ń bẹ̀rẹ̀ níwájú òǹgèlè tó kàn bọ̀ sọ́jà tó kàn rásọ àti wọn aládé ìsàìbáyé ẹni tó kàn rásọ èlé ní gèlè orí ẹ̀mí àti ń bẹ̀rẹ̀ fún òǹgèlè tó kàn bọ̀ ọjà tó kàn rásọ àti wọ ọba aládé tó wọ pẹ̀bí tó sọ̀rọ̀ rẹ pé. Ìta fi mọ̀ pé wọ́n mọ̀ tábùkù ìran Yorùbá. Wọ́n ò fẹ́ ká níyì mọ́, wọ́n ò fẹ́ kí ipò ọbọ̀ níyì mọ́. Ohun tá fi mọ̀ ní ilẹ̀ Saudi tí Islam ti wá, tí wọ́n máa ń dọ̀bálẹ̀ bẹ̀rẹ̀ kẹwàá kúnlẹ̀ kẹwàá ni. Apẹ́ àfẹ́sọ pé torí pé àwọn ọba yìí jẹ́ mùsùlùmí náà fi ń respect Islam lára Emir Ìlọrin. Ṣé ní Saudi tí wọ́n máa ń dọ̀bálẹ̀ bẹ̀rẹ̀ kúnlẹ̀ dọ̀bálẹ̀ kí ọba wọn bẹ̀? Ṣùgbọ́n yìí fẹ́ gbé àwa lé àwọn Fúlàní lọ́wọ́. Kì í wá sí pé nítorí àyíká wọn ká máa jà fún wípé à Ẹ má jà gbéra wa lé Fúlàní lọ́wọ́, ẹ má jà gbéra fáwọn Haúsá lọ́wọ́, ẹ má jà gbéra fáwọn ìran yìí lọ́wọ́. Àwa fúnra wa, àyín tí àtàwọn afẹ́ sọ̀rọ̀ Yorùbá, olórí wa wọn ọ̀kọ́ dákọ̀, wọn ọ̀kọ́ dákọ̀ ọba, ọba tó yẹ kó dé lórí, tó yẹ kó dó bí akọgun, táwa ọmọ lẹ́yìn ká mọ̀ bọ̀, ká mọ̀ bínú bọ̀. Ọba ló wá sọ̀rọ̀ rẹ̀ di ọba aládé ló wá sọ̀rọ̀ rẹ̀ di ọ̀dẹ̀, ó wá sọ̀rọ̀ ọ̀dọ́mọ ẹ̀yìn. Nígbà máa sọ̀rọ̀ àwọn dọ̀dẹ̀, tẹ́ sọ̀rọ̀ àwọn ọ̀dọ́mọ ẹ̀yìn, kí làwọn akéèkéé ìfẹ́ ṣe? Àfàìmọ̀ kó mọ̀ jẹ́ pé àwọn bàbá tá a pè é àbáwá ganan ti sọ, kó mọ̀ jẹ́ pé àwọn ganan tó ń sọ pé kó lọ́wọ́ àlọ́mọ arrest wa ní ìsìn tó bá yá. Ìpẹ́nu àwọn ọmọ yẹn wà láwọn ti pọ̀ jù. Àfàìmọ̀ kó mọ̀ jẹ́ pé àwọn ọba táwa àwọn rò pé àwọn aṣíwájú, àfàìmọ̀ kó mọ̀ jẹ́ pé àwọn nìkan ọmọ àlọ́ arrest àwa tó bá yá. Torí àwa táwọn tójú tiwa bá rí ẹnu wo lè dákẹ́. Tìmí mọ́ ni ọba Ẹdẹ kò kéré nu ọba ilẹ̀ Yorùbá. Wọn lọ ń dá bàbá níwájú. Níjò ilẹ̀ Yorùbá dí, níjò ní ta ló fẹ́ lè ṣe wálẹ̀ Yorùbá, níjò Yorùbá dí báyìí láwọn ọba bàbá wa táyé pé wọn èkó láàfin, wọn èkó láàfin. Iyì tó ayẹkẹ́ ẹ mọ́ gbà lẹ́yìn wá ń gbé fáwọn ti Fúlàní o. Ó dẹ̀ mélòó tẹ́rí pé ẹ̀mí àwọn nílọrin ó kú láàfin. Ẹ wá wo bẹ́ẹ̀ ṣe ń buyì kún iyì tó ayẹkẹ́ yìí mọ́ gbà ẹ bá ń gbé fún Fúlàní. Iyì tó yẹ kí Yorùbá mọ́ gbà, ọba Yorùbá wá gbé rẹ̀ dílẹ̀ débi pé ó tún wà lọ́hùn ṣe parúmúrúmú níwájú ọba Fúlàní. Wá gbadé pamọ́ lé. Wá gbadé pamọ́ lé. Àwọn ọba wa ní bàbá adọ́ba náà kan náà ní Ṣakí, ọba Khalidi, mùsùlùmí, gbogbo owó kàn sọ ẹ mọ̀ bàjẹ́ lọ sẹ́, ẹ mọ̀ bàjẹ́ lọ. Bóyá àwọn ọmọ ọmọ tó ń bọ̀ lẹ́yìn, bóyá wọ́n mọ̀ kí ni, bóyá wọ́n mọ̀ kí yín pé ẹ ṣeun ni, àbí wọ́n mọ̀ sọ dáadáa, àbí wọ́n mọ̀ sọ dáadáa lẹ́yìn yín ni, àbí wọ́n mọ̀ sọ àìdá lẹ́yìn yín, ẹ mọ̀ bàjẹ́ lọ. Bí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn mọ̀ sọ dáadáa lẹ́yìn yín ni, àbí wọ́n mọ̀ sọ dáadáa lẹ́yìn yín, ẹ mọ̀ bàjẹ́ lọ. Ṣé bí àṣewárá àwọn ọba kan náà tó fi jọba lẹ́ Yorùbá, Tádé Saudi, tó máa rìkọ́dù, tó máa fẹ̀yìn eyín òfò lágbárí ìyà, wọ́n máa fẹ̀yìn wọn sí báyìí, eyín ibú lágbárí ibú, wọ́n máa na kámẹ́rà òkè báyìí. Níjọ́ lẹ́yìn Rẹ́mi Àlọ́rin tó lọ sí Mọ́kà tó wá sírílẹ̀ tó wá na kámẹ́rà òkè, iyì tẹ́ ẹ kẹ́ ẹ mọ̀ gbà làwọn Fúlàní ti ń gbà mọ́ yín lọ. Àyè tẹ́ ẹ kẹ́ ẹ mọ̀ gbà làwọn Fúlàní ti ń gbà mọ́ yín lọ. Ẹ wá mọ̀ bàjẹ́. Ẹ̀yin ọba Muslim and Christian, ẹ mọ̀ bàjẹ́, ẹ mọ̀ bàjẹ́ lọ. Ibi tẹ́ ẹ bàjẹ́ dé, àwọn ọmọ yín ti ń bọ̀ lẹ́yìn, bóyá àwọn ọmọ súre fún yín ni àbí wọn fi yín ṣépè, àmọ̀ wò. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ìlú Ìjẹ̀bú la wà níléeṣẹ́ Renix tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ pọ̀, tí wọ́n ti ń pẹ́ tán pẹ̀ pọ̀, tí wọ́n ti ń sọ di tèèbó, wọn ló kóró wọn ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó ṣe àyàlẹ́nu pé ìwọ̀n bá oògùn ẹ̀ làwà ní lórí atẹ́gùn asọ́kù pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn wọlé ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, tẹ̀sí gbogbo àwọn tí ó ń wòye.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ́, oògùn oríṣiríṣi òun là ń ṣe, oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún, àní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP, àní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ̀pá ara, àrọ́pá ẹsẹ̀, bí ẹni tára ń dùn, egungun ara ń dùn, àdẹ̀ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. So oògùn wa lọ lọ́lọ́pọ̀ òjọ̀kan. Ok, eléyìí tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs, à ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní ní powder, a dẹ̀ ní ní capsule.
Ṣe eléyìí mú lọ́tún polówó tó pè ní awogba àrùn, mo ti lè náà rí. Bàbá wa, kò ní ti awogba àrùn yìí?
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix. Àwọn gbàrún bá ṣe pé àwọn gbàrún ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa ló bá parí.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ mú ní gbogbo tẹ̀lé ránṣọ látàárọ̀, kò tiẹ̀ bẹ́ mi. Èyí tó bẹ́ mi ni èyí tó ti bá ti mú mi wọlé tí lè fi.
Ṣé ti bẹ̀rẹ̀ lẹ́ ń sọ? Ìyẹn wà nílẹ̀ tó bá ń pè é, òun lélẹ̀ Man Booster Pro òun là ń pè. In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tiẹ̀ wò lómi lóríṣiríṣi ló wà.
Ló wà lólómi, tó wà lórí ẹ̀fọn.
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes. Bọ̀ eléyìí, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́ nǹkan tẹ́ bá gbé yẹ̀wò lásán, tẹ́ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan, ó máa fẹ́ kú ni. Wọ́n fẹ́ kú lálẹ́ yìí, òun lẹ́ wá ṣe. Àbíkẹ́ gbé yẹ̀wò ní o, kẹ́ gbé yẹ̀wò.
Òjò tiẹ̀ tún ní ògùn mi táyé pé tí ẹ̀ bá fẹ́ kú bí Nǹkan kan látara omi àbí ẹ̀ka láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀, ǹjọ́ wà láàrin ògùn tẹ́kúlẹ̀?
Òun náà lè ẹ ṣe wá dúpẹ́, òun gangan lélẹ̀, òun gangan ló ń pè ní EP7 natural antibiotics liquid.
Kí náà pè? Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea, tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni. Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kó máa yún. So tá bá ti lè fún wọn ní oògùn yìí, EP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Oògùn tí mo rí mi yìí yóò lé mílíọ̀nù. Ó pọ̀ mi ju pé dájúdájú sọ pé kò sóògùn àbí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ àtúbọ̀ mi ìtẹ́ ẹ fún wa, kò lẹ́tún fún wa mí.
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn, BP Knockout Organic Flow òun la pè é. So oògùn yìí bó ṣe wà báwo ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní IBP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nígbà BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, ẹ ṣe. Nǹkan mo ní tán ní àbí à ń jà sí yìí, kí n tó ṣe àbí inú obìnrin ìyá wa kó sáré kó pọ̀ mi eléyìí tó ní sẹ́kẹ̀tì ṣe.
Oògùn yìí bó ṣe wà báyìí, òun là ń pè ní fibroid ease. Fibroid ease, oògùn yìí oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀bẹ̀ fún àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa yíkun, wọ́n máa wú tó máa rò bóyá oyún ló wà ń bẹ̀, tí wọ́n nílẹ̀ pé nǹkan tó wà ń bẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí ó ṣiṣẹ́ fún ìju obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bí dán lòun náà.
Ẹkún tọ́sẹ̀ ìwẹ̀ ní.
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni. Bọ̀ bó ṣe wà báyìí, kì í ṣe bóyá bíi normal àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọn ká aromọléegun, àwọn nǹkan báyẹn, bí ẹni tó ní kò ní tìmí díẹ̀ àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, ti máa tì tí ò tẹ̀lé gun, tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn òkun. So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní káfíńtà, ní ní cream. Kí n tẹ̀ pé gbogbo ibi tó bá ń complain pé ó dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni. Gbogbo nǹkan tó bá ń ṣe.
Eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù, ẹ̀ ṣe ẹnu ta pẹ̀fúmù náà ni àbí kí iṣẹ́ àwọn eléyìí?
Ẹ ṣe gan ni sà. Bó lè ṣe wà báyìí, à ń pè ní two day pack. Two day pack òun là ń pè. Bóyá bí arẹ́ ni tó yẹ pé bóyá olóhùn ń tajà kò rówó kó jọ àbí bẹ́ẹ̀ ni, two day.
Oògùn
Two day bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Ṣé pé lẹ́yìn ìṣàtúmọ̀ túnde kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àrísẹ̀ mo máa lọ síwájú.
Èmi ní ṣàlàyé túnde fún yẹn, ní ṣàlàyé fún mi. Gbogbo ayé ló máa ṣe ẹgbẹ́ pẹ̀lú túnde. Kò sí ẹni, kò sí bí ìṣòro àwọn sílẹ̀ tó bẹ́ẹ̀ ayé ló tì mọ́lẹ̀ ìkẹyìn ogun lé bàbá mi, ogun lé ìyá nìkan ni kí ẹ̀kọ́ tó túnde lè wà bí.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti ní túnde yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí. Gbogbo ẹ̀ ti parí. Tó bá ṣe ní olómi tó máa fi wẹ̀, òun la ní ní spray bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ní ọṣẹ náà, á ní ní powder, dẹ̀ ní olóyin. Tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni, wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan túnde yìí. So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ ti rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn òṣìṣẹ́ wọn wò lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix táwa ń bì, oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, ògùn pọ̀ lọ́bìbà. Tábà ní ká máa ṣàlàyé ògùn látàárọ̀ sílé òwìṣú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán torí gbogbo tí wọ́n dùn ní ìsìn, mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi, ọ̀nà ìmọ̀ tó ní kílẹ̀ lẹ́yìn wọ́n lóògùn ojú ni tẹ́ tójú bá ń yún, lójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi. Wọ́n kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí. Wọ́n ní túnde, wọ́n ní gbogbo ẹ̀ kò wá sí irú tẹ́ ẹ fẹ́ iléeṣẹ́ Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó dèbí tí èèyàn ní wòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Fá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn táwọn owó sẹ́ẹ̀ wà nígbà àwọn kẹsẹ̀ tó lè mú ògùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tébílẹ̀tì, wọ́n sọ di olómi, wọ́n sọ di kápsù, wọ́n sọ di sábẹ́ẹ̀tì, wọ́n sọ di olómi. Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Iléeṣẹ́ Renix ni iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wájú wo ní bàjẹ́. Àwọn ọmọ yín tí ń bọ̀ lẹ́yìn, bóyá àwọn ọmọ súre fún yín ni àbí wọn fi ń ṣépè, àmọ̀ wò.